Hallelujah. Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run. Ìfẹ́ inú rere rẹ̀ sí ìran ènìyàn. Ọpẹ́ ni fún Ọlọ́run fún àǹfààní mìíràn láti tún wá sí orí ẹ̀rọ yìí láti sọ nípa Kristi Jésù. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga, a bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀, jẹ́ ó ṣe wá ní ire. Àmín. A wà nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 8. Ó ní, èmi fi omi baptisi yín, ṣùgbọ́n òun yóò fi ẹ̀mí mímọ́ baptisi yín. Jòhánù onítẹ̀bọmi ló ń sọ̀rọ̀ níbi bí yìí. Ó sọ nípa pé òun ń ṣe ìrìbọmi tómi. Ó ní ṣùgbọ́n Jésù yóò fi ẹ̀mí mímọ́ baptisi wa. Ìrìbọmi tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe dára lọ́pọ̀lọpọ̀. Ó wuyì, ó sì jẹ́ èyí tí ó ń pe àjọ fún ìrònúpìwàdà. Ṣùgbọ́n àbàwọ́n kan tó wà nínú ìtẹ̀bọmi rẹ̀ ni pé kì í sọ ní di pípé. Bẹ́ẹ̀ ni, nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 18 ẹsẹ̀ 24, ó kà báyìí, ó ní ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 18 ẹsẹ̀ 24, ó ní Júù kan sì wà tí à ń pè ní Apollo, tí a bí ní Alexandria, ọkùnrin ọlọ́rọ̀ ní ẹnu tí ó pọ̀ ní ìwé mímọ́. Ó wá sí Éfésù. Ọkùnrin yìí ni a ti kọ́ ní ọ̀nà ti Olúwa, ó sì ṣe ẹni tí ó gbóná ní ọkàn. Ó ń fi aáyan sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan tí Olúwa. Kìkì baptísímù Jòhánù ni ó mọ̀. Ẹ jẹ́ àdìyẹn mú, kìkì baptísímù Jòhánù ni ó mọ̀. Ó sì bẹ̀rẹ̀ sí fi ìgboyà sọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Aquila àti Priscilla ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú sọ́dọ̀, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Arákùnrin Àpólò yìí, ó mọ̀ nípa ìtẹ̀bọmi Jòhánù, ohun tó sì ń wàásù kiri nìyí. Ṣùgbọ́n kò mọ̀ wípé ibẹ̀ kọ́ lóòótọ́ yẹn parí sí. Bẹ́ẹ̀ ni, kò mọ̀. Ohun tó ń wàásù kiri nìyẹn. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run fún Aquila àti Priscilla, wọ́n pè é sọ́dọ̀. Bíbélì wípé wọ́n wá fi òye ọ̀rọ̀ Ọlọ́run yé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n fi ọ̀nà Ọlọ́run yé. Lóde òní náà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ń di òtítọ́ ìjọ wọn mú. Wọ́n ń di ìgbàgbọ́ èyí tí àwọn àtàwọn èèyàn wọn lágbègbè wọn dì mú, àbí ohun tí wọ́n ń gbọ́ tàbí ohun tí olórí ẹ̀sìn wọn ń sọ. Ṣùgbọ́n ìpele yìí ni wọ́n dúró, wọn ò tí ì mọ ìpele tó kàn. Lẹ́yìn ìrìbọmi Jòhánù, ìpele tó kàn ni ìpele tí à ń pè ní ìdí ọ̀nà Ọlọ́run. Ìdí ọ̀nà Ọlọ́run. Ìpele yìí ó kọjá ìpele ìrìbọmi. Bẹ́ẹ̀ ni. Kí sì ni ìdí ọ̀nà Ọlọ́run? Jésù wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ó ní kò sí ẹni tí ó lè wá sí ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Òtítọ́ ọbẹ̀ ni pé ìdí ọ̀nà Ọlọ́run ni Jésù. Kò sí òye tá a lè ní nípa Bíbélì, kò sí òye tá a lè mọ̀ nípa ohun tí ó ṣẹlẹ̀ níkẹyìn ọjọ́, kò sí òye àsọtẹ́lẹ̀ tá a lè mọ̀ tá ò bá mọ̀ nípa ìdí ọ̀nà Ọlọ́run tó dájú tí í ṣe Jésù Kristi. A sì wà ní koríta ìrìbọmi Jòhánù. A ní láti lọ sí pípé, a ní láti mọ̀ nípa Olúwa, nítorí pé kì í kàn ṣe ẹ̀sìn lásán la pè ní sí. Apollo yìí tí ń wàásù, ó ti ń lọ káàkiri, ó ń sọ, ó ń fi okun sọ̀rọ̀, ó ń fi aáyan sọ̀rọ̀. Ṣùgbọ́n àbàwọ́n kan ń bẹ nínú ọ̀rọ̀ rẹ̀ ni pé kò mọ ọ̀nà Ọlọ́run dájú. Ìwọ náà tó ń gbọ́ mi, ǹjẹ́ òtítọ́ Ọlọ́run ló mọ̀ dájú tàbí òtítọ́ ìjọ yín? Ǹjẹ́ òtítọ́ Ọlọ́run ló mọ̀ dájú tàbí òtítọ́ tí olùṣọ́ àgùntàn rẹ̀ ń sọ tàbí òtítọ́ tí àwọn tẹ́ ẹ jọ wà lágbègbè gbàgbọ́? Kò sí ẹni tó lè dúró ní koríta ìrìbọmi Jòhánù onítẹ̀bọmi. Ìrìbọmi Jòhánù onítẹ̀bọmi ń ṣe àpèjúwe ni, ó ń tọ́ka ẹni sí ọ̀nà sí Jésù. Ó ní ohùn ẹni tí ń kígbe ní aginjù, ó wí pé ẹ tún ọ̀nà Olúwa ṣe. So ọ̀nà Ọlọ́run ni Jòhánù ń tọ́ka sí, kò parí sí ìkóríta Jòhánù. Àwọn òtítọ́ ìjọ wa yẹn ò parí síbẹ̀ yẹn, wọ́n ń tọ́ka wá sí Jésù ni. Báwo lèèyàn sì ṣe lè mọ̀ nípa Jésù? Nípa wíwalẹ̀ jìn nínú ọ̀rọ̀ Ọlọ́run láti mọ Jésù ni. O ní láti walẹ̀ jìn nínú ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà pé Ọlọ́run fira rẹ̀ hàn mí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nítorí pé Bíbélì pé gbogbo ìwé mímọ́ ló wà fún ìbáni, ìtọ́ni àti ìkọ́ni wí. Ó ní kí ènìyàn Ọlọ́run kí ó lè dàgbà. That is the truth. Òun ni òótọ́ ọbẹ̀. Nítorí náà, a gbọ́dọ̀ mọ òtítọ́ yìí pé kò parí sí káàkan di ìlànà ìjọ wa nìkan. A gbọ́dọ̀ mọ̀ nípa Jésù. Òun gangan ni ọ̀nà Ọlọ́run. Ìwọ tó ń wo fọ́nrán yìí tí ò bá tí ì di àtúnbí, àǹfààní nìyí fún ọ. Nítorí pé bó o ṣẹ̀sìn, bó o ṣe ìrìbọmi, bá a wẹ̀ ọ́ nínú òkun àti ọ̀sà, bó o mọ̀ nípa Jésù, òtúbáńtẹ́ lásán ni. Ṣùgbọ́n Ìwọ náà lè mọ̀ nípa ọ̀nà Ọlọ́run lénìí bó o bá lè ké pe ẹni tó wá sáyé, tó kú, tó sì jíǹde láti dá ọ láre, láti sọ ọ́ di ẹ̀dá tuntun tí ń ṣe Jésù. Nípa ṣíṣe èyí, ó sì di ẹ̀dá tuntun. Má gbàgbé, má dúró lórí àwọn òtítọ́ kéékèèké tó gbọ́ láyìíká àti agbègbè rẹ. Ó gbọ́dọ̀ mọ Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ̀ nípa wíwá Jésù kan, nípa mímọ̀ nípa Jésù látinú ìwé mímọ́. Nípa ṣíṣe bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ. Àmín.